Ẹ kú àlejò afẹ́fẹ́, gbogbo ọmọ Nàìjíríà tààrà mi òkè òkun, ẹ kú àlejò fíìmù. Sẹ́ẹ̀rì fíìmù tá a ti náwó lé lórí, ó ti pẹ́, ó ti dé o, ó ti dé o, yóò jáde sórí ìkànnì. Ẹ lọ wò ó lórí ìkànnì Ìjàdùadé TV. Ẹ gbọ́, àwa tá a wà ń bẹ̀ á pọ̀ dáadáa o. Lélẹ́rẹ́ tẹ̀yìn náà sì mọ̀ pé tẹ́ ẹ bá wò wọ́n nínú eré, wọ́n ṣe dáadáa. Èmi wà ń bẹ̀, Madam Sajẹ wà ń bẹ̀, pé ìwà Lọ́ndọ̀nà ó wà ń bẹ̀, Ọláìyá Igwe ó wà ń bẹ̀. Ẹ retí Ìpìlẹ̀ lórúkọ àṣírí eré náà. Ẹ bá wa wò ó ní Ìjàdùadé TV. Ẹ tún rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ máa nífẹ̀ẹ́ sí lórí Ìjàdùadé TV o. A ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní àti ìdè tán. Ìjàdùadé tẹlifíṣàn, ẹ lọ wò Ìpìlẹ̀ ń bẹ̀.
Ìpìlẹ̀ ò bá sunwọ̀n, ilé àwọ̀.